Olúwa Ọlọ́run wa, fògo fún yín, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Torí pé ẹ mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ òní, èyí tí ó ṣe òpin ọ̀sẹ̀ yìí. Bàbá, a dúpẹ́ fún ìrìnàjò náà tẹ́ ẹ̀ jẹ́ kí a ní ìpalára. A dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ yín tẹ́ tí ń fi ń bọ́ wa láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Bàbá, bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ tòní, Olúwa, ẹ fi òye rẹ̀ yé wa.
Àmín.
Ẹ jẹ́ kó là wá lójú inú, kí a lè ṣe ìfẹ́ yín, kí ẹ̀ṣẹ̀ kó lè di ohun ìríra nínú ayé wa.
Àmín. Àmín. Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Church of Nigeria, Diocese of Osun, Anglican Communion, sí orí ètò tá a pè ní Orísun ojoojúmọ́. A ó kà láti inú ìwé Róòmù orí 7 ní ọjọ́ ti tòní lórí àkòrí tó sọ wípé já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀ṣẹ̀.
Tàbí ẹ̀yin a ṣe aláìmọ̀ ará rí nítòótọ́ rí àwọn tí ó mọ òfin ni èmi ń bá sọ̀rọ̀, pé òfin ní ipa lórí ènìyàn níwọ̀n ìgbà tí ó bá wà láàyè. Nítorí obìnrin tí ó ní ọkọ, ìwọ̀n ìgbà tí ọkọ náà wà láàyè, ó fi òfin dè é mọ́ ọkọ náà. Ṣùgbọ́n bí ọkọ náà bá kú, a tú u sílẹ̀ kúrò nínú òfin ọkọ náà. Ǹjẹ́ bí ó bá ní ọkọ mìíràn nígbà tí ọkọ rẹ̀ wà láàyè, panṣágà ni a ó pè é. Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kú, ó bọ́ lọ́wọ́ òfin náà, kì yóò sì jẹ́ panṣágà bí ó bá ní ọkọ mìíràn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ará mi, ẹ̀yin pẹ̀lú ti di òkú sí òfin nípa ara Kristi, kí ẹ̀yin kí ó lè ní ẹlòmíràn, àní ẹni tí a jíǹde kúrò nínú òkú, kí àwa kí ó lè so èso fún Ọlọ́run. Nítorí ìgbà tí àwa wà nípa ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀ṣẹ̀ tí ó wà nípa òfin ó ń ṣiṣẹ́ nínú àwọn ẹ̀yà ara wa láti so èso sí ikú. Ṣùgbọ́n nísinsìnyí àwa fi sílẹ̀ kúrò nínú òfin, nítorí a ti kú sí èyí tí a ti dè wá sínú rẹ̀, kí àwa kí ó lè máa sìn ní ọ̀tún ẹ̀mí, kí ó má ṣe ní òde ara ti àtijọ́. Ǹjẹ́ àwa ò wá ti wí? Òfin à ń ṣe ẹ̀ṣẹ̀ bí? Kí a má rí. Ṣùgbọ́n èmi kò tí ì mọ ẹ̀ṣẹ̀ bí kò ṣe nípa pé nípa òfin. Èmi kò ṣáà tí ì mọ ojú kòkòrò bí kò ṣe bí òfin ti wí pé ìwọ kò gbọdọ̀ ṣe ṣojú kòkòrò. Ẹ̀ṣẹ̀ sì ti ipa òfin rí ààyè, ó ṣiṣẹ́ onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ nínú mi. Nítorí láìsí òfin ẹ̀ṣẹ̀ kú. Èmi sì ti wà láàyè láìsí òfin nígbà kan rí. Ṣùgbọ́n nígbà tí òfin dé, ẹ̀ṣẹ̀ sọjí, èmi sì kú. Òfin tí a ṣe fún ìyè, èyí ni èmi sì wá rí pé ó jẹ́ fún ikú. Nítorí ẹ̀ṣẹ̀ ti ipa òfin rí ààyè, ó tàn mí jẹ, ó sì ti ipa rẹ̀ lù mí pa. Bẹ́ẹ̀ ni mímọ́ ni òfin, mímọ́ sì ni àṣẹ àti òdodo àti dídára. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ jẹ́ àwọn agbára òdì tàbí àwọn ìdènà tí ó ní ìrísí irin, ẹ̀wọ̀n, ìdábùú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èyí tí ó ń dènà òmìnira tí ó sì mú ìdè wá. Ará nínú Olúwa, kò sí ẹni tí ó lè sin Olúwa méjì. Àpọ́stélì Paul lo àfiwé òfin ìgbéyàwó láti ṣàlàyé bí ẹ̀ṣẹ̀ ṣe ń lo agbára lórí àwọn ẹlẹ́ṣẹ̀. Òfin ẹ̀ṣẹ̀ àti àwọn àbájáde rẹ̀ ń lo agbára lórí ènìyàn níwọ̀n ìgbà tí ó bá ń dẹ́ṣẹ̀. Nítorí ohun tí èmi ń ṣe, èmi kò mọ̀. Nítorí kì í ṣe ohun tí mo fẹ́ ni èmi ń ṣe, ṣùgbọ́n ohun tí mo kórìíra ni èmi ń ṣe. Ǹjẹ́ nísinsìnyí kì í ṣe èmi ni ó ń ṣe é mọ́, bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ó ń gbé inú mi. Òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ń wá nípa kíkọ̀ láti wọ kóló ẹ̀ṣẹ̀ lọ. Kíkọ̀ láti dá ẹ̀ṣẹ̀ àti dídi Kristi Olúwa mú. Téèyàn bá kọ̀ láti di Kristi Olúwa mú, á wọnú ẹ̀ṣẹ̀ lọ. Kì í ṣe àsọdùn pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ń bá ẹ̀ṣẹ̀ jìjàkadì lóòrèkóòrè. Wọ́n jẹ́wọ́ lónìí, tó bá tún ti dọ̀la, wọ́n á wọnú rẹ̀ lọ. Òtítọ́ ni pé ìdè náà máa ń tẹ̀síwájú. Bí ẹ̀ṣẹ̀ ti ń di lemọ́lemọ́, yíyàgò fún ẹ̀ṣẹ̀ nípa kíkọ̀ sílẹ̀ kí a sì lọ wá sínú Jésù Kristi nìkan ló lè mú kéèyàn kó bọ́ lọ́wọ́ ìdè ẹ̀ṣẹ̀. Ará nínú Olúwa, kí ni nǹkan tí à ń sọ fún wa lówùúrọ̀ yìí ni wípé Ẹ̀ṣẹ̀ ó máa ń mú kí ìdènà tàbí kí ènìyàn kó wà nínú ìdèkùn. Ṣùgbọ́n tí èèyàn bá wà nínú Kristi, òmìnira máa ń wà. Òfin kì í ṣe ohun tó burú, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí èèyàn ò bá dẹ́ṣẹ̀, òfin ò lè mú.
Bẹ́ẹ̀ni.
Téèyàn ò bá dẹ́ṣẹ̀, òfin ò lè mú. Torí pé wọ́n sọ wípé ìlú tí ò bá ti sí ẹ̀ṣẹ̀, òfin ò sí níbẹ̀, Kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀.
òfin sí ẹ̀ṣẹ̀ níbẹ̀.
So ará nínú Olúwa, bí ènìyàn bá ní òun jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà, àwọn ìlànà àti ohun tó yẹ kéèyàn ṣe ó ti wà. Ìgbàkigbà téèyàn bá ti ṣe ohun tí ò yẹ kó ṣe, dandan ni pé kí Òfin mú.
òfin mu. Ṣe ará, pẹ̀lú àfikún, ojúṣe mi àti ẹ̀yin ni pé a gbúdọ̀ gbìyànjú láti já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ̀ṣẹ̀. A ti fi ẹ̀ṣẹ̀ dè wá. Onísà ni pé nínú ẹ̀ṣẹ̀ la gbé lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ la bí mi sí. Tá a bá ṣe méjèèjì sínú wa nínú ẹ̀ṣẹ̀, kò yẹ ká kú sínú ẹ̀ṣẹ̀. Ará, ẹ̀tọ́ èmi àti ẹni láti já ìdè ọwọ́ wa. Kí ni ìdè ọwọ́ èmi àti ẹ? Ẹ̀ṣẹ̀. Ká já, torí tá a bá já ẹ̀ṣẹ̀ ìdè yẹn, ìtorí ẹ̀ láàfin ìdí ẹ̀ láàfin rí ìjọba ọ̀run wọ̀, pé ojú ẹlẹ́ṣẹ̀ kan kò lè rí ògo Ọlọ́run. Ará, ọkùnrin ní ọ́ ni, obìnrin ní ọ́ ni, ilé ló ti ń wò mí, ọmọ iléèwé, gbìyànjú láti já èyíkéyìí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ẹ̀ṣẹ̀ fi dè ọ́ já. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀ṣẹ̀ ẹlòmíì ó ní pé kò lè sọ òtítọ́, kò lè rí ọ̀rọ̀ kó dúró tì í.
Ẹlòmíì gan ò tún ní àìmójúkúrò.
Kò lè máa jú kúrò. Oríṣiríṣi ohun tó lè jẹ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ nínú ayé wa. Ṣẹ́rí ẹlòmíì kì í jalè yẹn tààrà, Ṣùgbọ́n ó ní kéékèèké ló ń jà, ló ń jà, kò kú jà tààrà.
ṣùgbọ́n yóò máa ṣa kéékèèké.
Wọ́n èké ni ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ń jẹ́. Ẹ rí i pé téèyàn bá wà ní ìdí ẹ̀ṣẹ̀ kan, tó bá jalè, tó máa bi ọ́ léèrè, ó ti wà ní ìdí ẹ̀ṣẹ̀ olè, tó máa bi ọ́ léèrè pé ta ló mú, Ó ti ìdè di méjì.
A tún fi rọ́ lé lórí.
Tá ní ah, ó sọ pé ìwọ kọ́ ló mú, ah, tó wá jẹ́ pé mo mú kí ó rí báyìí fún mi, ó tún fi Ìdí ègún, ó tún fi sí.
Kẹta. Ó tún fèpè sí.
Èmi àti yín, ẹ̀ṣẹ̀ ló ń pa ènìyàn. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ rẹ̀ á wá wó èèyàn lọ sọ́run àpáàdì. Tó wàá fẹ́ kí ẹ̀ṣẹ̀ pa ọ́, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ rẹ̀ wọ́ lọ sọ́run àpáàdì, já.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, fún wa ní ìmúọ́kànlé láti kojú ipá ẹ̀ṣẹ̀ ní ìgbé ayé wa.
Àmín.
Kí o sì ràn wá lọ́wọ́ láti lè fi ẹ̀ṣẹ̀ sílẹ̀ kí a lè ní òmìnira nínú Kristi nítòótọ́. Èyí ni a tọrọ tí a sì bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.